Àdúrà ní ọ̀nà tí a fi ń kó ipa nínú wípé nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe ó di ṣíṣe nínú ayé wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. A yìn yín lógo, a gbórúkọ yín ga. Ẹ ṣé nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti wá kọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ gba ìyìn wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ láyé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa, sí ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé gbogbo nǹkan tá a kọ́ nínú ẹ̀ lónìí, ẹ jẹ́ kó ṣàǹfààní fún wa, kó jẹ́ ìbùkún fún wa, kó di okun fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù Kristi. Ẹni tó bá gbọ́ ẹ̀kọ́ ti àná, ẹ rí i pé a sọ̀rọ̀ nípa àdúrà. Èní náà a ó sọ̀rọ̀ nípa àdúrà. Ìyẹn ni pé a ó mú jáde láti inú ẹ̀kọ́ tí Jésù Kristi kọ́ nípa àdúrà. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew. Matthew orí kẹfà. Matthew orí kẹfà, tẹ́ bá wo ẹsẹ̀ ìkẹjọ, Jésù sọ wípé ó ní nítorí náà kí ẹ̀yin má ṣe dàbí wọn, bàbá yín ṣáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ̀yin tó béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà Jésù ó sọ gbólóhùn kan tó ṣe pàtàkì nípa àdúrà ńbẹ̀ yẹn wípé ká tó béèrè wípé Ọlọ́run mọ nǹkan tá a nílò. Nítorí náà irú nǹkan báyìí, irú gbólóhùn báyìí lè kàn fẹ́ kọ̀yàn lóminú díẹ̀ pé níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run mọ nǹkan tá a nílò, kí wá lóde tó jẹ́ pé Ọlọ́run ń retí pé a ó gbàdúrà? Kí wá ní àǹfààní pé a béèrè níwọ̀n ìgbà tó jẹ́ pé ó kúkú ti mọ nǹkan tí a nílò? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé àdúrà ó ṣe pàtàkì, ó sì yẹ kí a mọ nǹkan tí àdúrà túmọ̀ sí. Kí gan-an ni àdúrà? Nítorí náà nínú nǹkan tí Jésù Kristi sọ ní báyìí, ó sọ pé kí a tó béèrè lọ́wọ́ rẹ̀. Ìyẹn ni pé ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn, gbogbo wa mọ̀ pé òun ni àdúrà. Ṣùgbọ́n kí wá ní ìdí tá a fi ń béèrè? Kí ni ìdí ẹ̀ tá a fi ń béèrè? Ìyẹn ni pé kí ni pàtàkì pé èèyàn ń gbàdúrà? A ó ṣàgbéyẹ̀wò rẹ̀. Ẹ jẹ́ á ka àwọn gbólóhùn bíi mélòó kan fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé abala kejì nínú ẹsẹ̀ Bíbélì yìí fi hàn fún wa wípé Ọlọ́run mọ ohun tí a nílò. Ọlọ́run rí ọkàn wa. A ní láti mọ ohun tí àdúrà jẹ́. Àdúrà ní ọ̀nà tí a fi ń fún Ọlọ́run ní ìpè láti wá ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé wa. Ẹ rí i pé nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà, àwọn nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ni. Torí pé tó bá yẹ pé Ọlọ́run ò fẹ́ ṣe àwọn nǹkan yẹn, a nílò àti máa gbàdúrà nípa ẹ̀. Nítorí pé nǹkan tọ́lọ́run ò bá fẹ́ ṣe, kò sí bá a ṣe gbàdúrà tó nípa ẹ̀, a ní rí ìdáhùn. Ṣùgbọ́n nítorí pé a mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe, báwo la ṣe mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe? Nítorí pé ó ti ṣèlérí nínú ọ̀rọ̀ rẹ̀. Nínú Mátíù orí keje, ó sọ fún wa, ó ní pé kí a béèrè pé a ó rí gbà. Ó ní pé kí a wá kiri pé a ó rí, pé kí a kànlẹ̀kùn pé òun ó ṣí sílẹ̀. Nítorí náà ìlérí Ọlọ́run òun ni wípé òun fẹ́ gbọ́ àdúrà wa. Ṣùgbọ́n síbẹ̀ ó sọ wípé kí a béèrè. Ó ní kí a béèrè. Ìtumọ̀ ìbéèrè yẹn, téèyàn bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run yẹn ni pé téèyàn bá ń gbàdúrà sí Ọlọ́run, òun ni wípé à ń fún Ọlọ́run ní ààyè láti wá ṣe nǹkan tó fẹ́ ṣe nínú ayé wa. Ìyẹn ni pé à ń pe Ọlọ́run wípé nǹkan tó o ti ṣèlérí ẹ̀ yẹn o, nǹkan tó o ti sọ pé o fẹ́ ṣe yẹn o, ó yá wá ní ìsìn wá ṣe. A ó tọ́ka sí ẹsẹ̀ Bíbélì o. Ṣùgbọ́n tí a bóyá ní ìsìn àwa jẹ́ ẹni tó ń kọ nǹkan sílẹ̀, bóyá à ń kọ àwọn ẹ̀kọ́ tá a rí kọ́ nínú àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí, bóyá à ń kọ àwọn kókó yẹn sílẹ̀. Kókó tí mo fẹ́ ká kọ sílẹ̀ ní ìsìn òun ni wípé àdúrà jẹ́ ọ̀nà tí ènìyàn fi ń gba Ọlọ́run láàyè láti ṣe nǹkan tí ó fẹ́ ṣe nínú ayé wa. A wò wípé ṣé dandan ni ká gbà láàyè ni? Ṣé nǹkan tó bá fẹ́ ṣe nínú ayé wa, kí ló dé tí òkùnkùn tẹ̀síwájú láti ṣe nǹkan yẹn? Ìdí ẹ̀ ni wípé Ọlọ́run, ìgbà tó Ọlọ́run dá wa, ó dá wa gẹ́gẹ́ bí ènìyàn. Ènìyàn túmọ̀ sí ẹni tó lè yàn. Ìyẹn ni pé a ní agbára láti sọ pé báyìí ni mo fẹ́ káyé mi ó rí, báyìí ni mi ò fẹ́ káyé mi ó rí. Ìyẹn ni pé a lágbára láti ṣe ìpinnu nípa nǹkan tá a fẹ́ ṣe ká sì gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Nítorí náà pé a nílò nǹkan kò ń ṣe wípé Ọlọ́run á wò pé torí pé o nílò nǹkan yìí o, nítorí náà Màá ṣe. Nínú àánú rẹ̀ ó lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí àdúrà túmọ̀ sí òun ni wípé mo nílò nǹkan báyìí báyìí báyìí. Ọlọ́run, mò ń gbà ẹ́ láàyè, mò ń pè ọ́ wá sínú ayé mi láti wá ṣe nǹkan báyìí báyìí nínú ayé mi. Ẹ já wá àpẹẹrẹ rẹ̀. Ẹ já lọ sínú ìwé Mátíù orí 8, nítorí pé nǹkan tí mò ń sọ yìí kò ń ṣe pé nǹkan tí mo kàn mú jáde látòrí. Mátíù orí 8, ẹ já wo ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Ó ní sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Tí a bá wo bí tá a kà yẹn, a ó rí wípé ìfẹ́ Jésù ni láti rí i pé òun wo adẹ́tẹ̀ yẹn, wípé òun wò sàn. Ṣùgbọ́n ǹjẹ́ ìfẹ́ adẹ́tẹ̀ yẹn ni láti gba ìwòsàn? Báwo ni yóò ṣe lè sọ wípé ìfẹ́ òun ni láti gba ìwòsàn? Ẹ wo nǹkan tó sọ. Ó ní wípé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ìyẹn ni pé nínú nǹkan tó sọ fún Kristi ń ló fi fi hàn wípé òun fẹ́ kí Kristi kí ó sọ òun di mímọ́. Nǹkan tí àdúrà túmọ̀ sí nìyẹn o. Àdúrà túmọ̀ sí pé nínú àdúrà à ń sọ fún Ọlọ́run wípé a ti ṣe tán báyìí láti gba nǹkan báyìí báyìí báyìí. Ìyẹn ni wípé à ń sọ wípé Ọlọ́run, a mọ̀ pé ìfẹ́ rẹ ni láti fún mi o. Èmi náà ti wá ṣe tán láti gba nǹkan yẹn, nítorí pé ìyàtọ̀ wà nínú ìfifúnni àti pé èèyàn gba nǹkan. Tí wọ́n bá fi nǹkan fún èèyàn ní ìsìn, téèyàn bá tẹ́wọ́ gba nǹkan, nǹkan yẹn ò lè di tèèyàn. Nítorí náà nǹkan tí Ọlọ́run ń ṣe òní pé Ọlọ́run ń fi fúnni. Ojúṣe wa ni láti gba nǹkan tí ó ṣe kí ni o tó fi fúnni. Nítorí náà nínú àánú rẹ̀ ló fi ń fi fúnni. Ṣùgbọ́n nínú àdúrà la ṣe ń tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run fi fúnni. Nítorí náà nínú àdúrà kò ń ṣe wípé à ń sọ fún Ọlọ́run pé fi fún mi, fi fún mi. Lóòótọ́ a lè sọ báyẹn, ṣùgbọ́n nípa ti ẹ̀mí nǹkan tá à ń ṣe gangan ni wípé à ń fi ara wa sí ipò láti gba nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, ìyẹn ni pé tàbí nǹkan tí Ọlọ́run fẹ́ fi fún wa. Nítorí náà ta ni àdúrà ní ipa lé lórí? Àwa tá à ń gbàdúrà ní àdúrà ní ipa lé lórí. Kò ń ṣe wípé àdúrà jẹ́ ọ̀nà tá a fi ń sọ fọ́lọ́run wípé ó ò fẹ́ ṣe, ṣùgbọ́n mò ń sọ fún ọ wípé mo fẹ́ kó o ṣe. Rárá, nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe ni. Tí Ọlọ́run ò bá fẹ́ ṣe nǹkan, kò sí bá a ṣe ṣàtótónu tó. Bó ti wulẹ̀ ká gbàdúrà láti ìsìn títí di ọdún tó ń bọ̀, kò ní í ṣe nítorí pé kò fẹ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ fún wa wípé tá a bá gbàdúrà pé òun ó gbọ́. Nítorí náà a ní ìgboyà látàrí ọ̀rọ̀ rẹ̀ tá a mọ̀ wípé nǹkan tó fẹ́ ṣe ni. A wá fi ara wa sí ipò láti gba nǹkan yẹn. Nítorí náà a lè máa sọ wípé Olúwa, báyìí báyìí ni mo fẹ́ kó o ṣe báyìí. Olúwa, mo fẹ́ kó o ṣe léènú ayé mi. Olúwa, mo fẹ́ kó o ṣe léènú ayé ẹlòmíràn. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ti fẹ́ ṣe ni. Mo fẹ́ ká fojú yẹn wo àdúrà, nítorí pé tá a bá fojú yẹn wo àdúrà, ìgbàgbọ́ ò ní sí lọ́kàn wa. Sẹ́yìn pé ìgbàgbọ́ ò ní sí lọ́kàn èèyàn téèyàn ò bá ti mọ̀ yìí pé nǹkan báyìí pọ́lọ́run fẹ́ ṣe. Torí pé tá a bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tí ò dá wa lójú pé Ọlọ́run fẹ́ ṣe, ìyẹn ò ń ṣe ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni wípé mo ní ìdánilójú. Ẹ gbọ́ nǹkan tí yóò sọ, ó ní pé ìgbàgbọ́ ni ìdánilójú nǹkan tí a ò rí. Nítorí náà ìgbàgbọ́ ni pé mo ní ìdánilójú wípé Ọlọ́run fẹ́ ṣe nǹkan yẹn, wípé ìfẹ́ Ọlọ́run ni láti ṣe fún mi. Mo wá ń gbàdúrà láti fi ara mi sí ipò láti gba nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. Ẹ já wo ìwé Éfésù, ìwé Éfésù orí 3. A ó tún rí àlàyé mìíràn ńbẹ̀ tí ó sọ nípa nǹkan tí mò ń mẹ́nubà yìí. Ìwé Éfésù orí 3, ẹ já wo láti ẹsẹ̀ 20, ẹ já ka ẹsẹ̀ 20. Ó ní pé ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí èyí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa. Ó ní pé ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè. Nítorí náà Ọlọ́run lè ṣe é, Ọlọ́run yóò ṣe é, ṣùgbọ́n à ń béèrè. Ṣe rí ìbéèrè yẹn bẹ́ẹ̀? Ìyẹn ni wípé gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ṣe, Gbogbo nǹkan tí yóò ṣe, ìbéèrè wa la fi ń tẹ́wọ́ gbà á. Ká sọ pé ní ìsìn, èèyàn ní owó nílé ìfowópamọ́, èèyàn ní owó ní báǹkì. Lóòótọ́ owó rẹ̀ wà ńbẹ̀, bóyá owó tí wọ́n ti ẹ̀ san sínú àkáǹtì ẹ̀ torí pé wọ́n san owó oṣù fún un ni. Ṣùgbọ́n ó ní àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé kí owó yẹn kó tó ṣàǹfààní fún un. Ìyẹn ni pé kó tó wúlò fún un, kó tó di pé owó yẹn tẹ̀ lọ́wọ́ gangan. Ká sọ pé bóyá owó yẹn ó fẹ́ gbà lọ́wọ́ báyìí ni, kó sọ pé owó oṣù mi lélẹ̀, ó ní àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé. Yóò lọ báǹkì, yóò fíìlì fọ́ọ̀mù, yóò fún wọn, bóyá bí wọ́n ṣe ń ṣe láyé ìgbà àtijọ́ nìyẹn. Ní ìsìn nǹkan ti yàtọ̀. Bóyá orí fóònù rẹ̀, yóò lọ sínú áàpù báǹkì yẹn, yóò lọ fi pásíwọ́ọ̀dù ẹ̀ sí. Tó bá ti fìyẹn sí, yóò wá, bóyá ó fẹ́ sanwó kan ni o, yóò wá transfer rẹ̀. Ìyẹn ni pé ó ṣáà ní àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ gbé kó tó di pé owó yẹn ó wúlò fún un. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àdúrà rí. Ìfẹ́ Ọlọ́run ni láti ṣe ohun tí a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ó ti sọ fún wa pé ká béèrè pé òun ò gbọ́. Nítorí náà ó ti ṣèlérí, ó sọ pé ìfẹ́ òun ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ gbé láti rí wípé ìfẹ́ rẹ̀ yẹn ó di ṣíṣe nínú ayé tàwa gangan, ó ní pé à ń ṣe kí ni o, à ń gbàdúrà. Nítorí náà nínú àdúrà kí là ń ṣe? À ń tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ní lọ́kàn láti ṣe. Ìyẹn ní pàtàkì àdúrà. Tá bá wá padà síbi tá a ti ń bọ̀, ó ní pé bàbá yín sáà mọ ohun tí ẹ̀yin ṣe aláìní kí ẹ̀yin tó béèrè lọ́wọ́ ẹ̀. Ìdí ẹ̀ tá a gbọ́dọ̀ béèrè nìyẹn. À ń béèrè láti ṣe kí ni, láti gba nǹkan tí Ọlọ́run ti ṣe tán láti fún wa. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé mi ò fẹ́ ká máa fojú wo àdúrà bí ìgbà wípé Ọlọ́run ni à ń pàrọwà sí, à ń gbìyànjú láti yí ọkàn Ọlọ́run padà nípa nǹkan tí ò fẹ́ ṣe. Ìyẹn òun ṣàdúrà. Àdúrà ni wípé mo mọ̀ pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan, mo lọ à ń tẹ́wọ́ gbà á, mo ń gba nǹkan tí Ọlọ́run ń ṣe. Ǹjẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ Sódómù àti Gòmórà, tá a bá lọ sínú ìwé Genesis orí 18, tẹ́ ẹ bá wo ìbánisọ̀rọ̀ tó wà láàrin Abrahamu àti Ọlọ́run, nígbà tí Ọlọ́run ń sọ fún Abrahamu pé òun ò fẹ́ fi nǹkan tóun ó ṣe, pé òun ò fẹ́ fi pamọ́ fún un, wípé Abrahamu ó dorílẹ̀-èdè ńlá o, nítorí náà nǹkan tí mo fẹ́ ṣe mi ò fẹ́ fi pamọ́ fún un. Tí Abrahamu ń bá Ọlọ́run sọ̀rọ̀ yìí pé tó o bá rí ènìyàn 45 níbẹ̀, ǹjẹ́ ó parun? Ọlọ́run sọ pé òun ò ní parun. Tó o bá rí ènìyàn 40, ǹjẹ́ ó parun? Ó ní òun ò ní parun. Tó o bá rí ènìyàn 30, ǹjẹ́ ó parun? Ó lóun ò ní parun. Tó o bá rí ènìyàn 20, ǹjẹ́ ó parun? Ó lóun ò ní parun. Tó o bá rí ènìyàn 10, ǹjẹ́ ó parun? Ó ní rárá, pé òun ò ní parun. Abrahamu sì ó dẹ́kun níbẹ̀ nítorí pé kò sí èèyàn 10 tó jẹ́ olódodo ńbẹ̀. Nítorí náà ibẹ̀ di ibi ìparun. Ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí ìbánisọ̀rọ̀ tó wà láàrin Abrahamu àti Ọlọ́run yẹn, ó fi hàn wípé Ọlọ́run kò ó ní lọ́kàn pé òun ò fẹ́ pabẹ̀rùn. Àbẹ́mọ̀, nítorí pé Ọlọ́run ó ń sọ wípé tó ń bá rí irú èèyàn báyìí, tó ń bá rí iye èèyàn báyìí bẹ́ẹ̀, òun ní parun. Ó sì sọ ní ẹ̀mélòó, ní bí ẹ̀mẹ́fà ló sọ fún Abrahamu wípé tí ń bá rí irú èèyàn báyìí bẹ́ẹ̀, n ò ní parun. Kò sí ìgbà kankan tọ́lọ́run sọ fún Abrahamu wípé ó yá, nǹkan tó sọ yẹn ó ti tó. Abrahamu fúnra ẹ̀ ló ń rò ìpọ́ Ọlọ́run ó bínú wípé ah, jọ má bínú, ẹ̀ẹ̀kan ẹ̀ẹ̀kan ni màá tún béèrè, tó bá rí èèyàn 10 ńkọ́? Jọ, tó bá rí èèyàn 10 ńkọ́? Ó ní pé tó ń bá rí èèyàn 10, òun ní parun. Ká sọ wípé Abrahamu wá tẹ̀síwájú láti máa sọ wípé tó bá rí èèyàn 5, ẹ mọ̀ pé yóò ti máa súnmọ́ ọ̀dọ̀ Lọ́ọ̀tì díẹ̀díẹ̀ wípé bóyá Lọ́ọ̀tì àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá wọ́n pè 5. Tó bá tọ́lọ́run bá wá sọ pé tí n bá rí èèyàn 5, mi ò ní parun. Tó bá sọ pé tó bá rí èèyàn kan ńkọ́, tẹ́ni yẹn kan yẹn sì jẹ́ Lọ́ọ̀tì, ìyẹn ni wípé Ọlọ́run ìbá ti pa ìlú yẹn run nítorí ènìyàn kan péré. Ṣùgbọ́n kí ni yóò fà á tọ́lọ́run ó fi dẹ́kun tí ò fi ní pa ìlú yẹn run? Nítorí àdúrà. Torí pé ìbánisọ̀rọ̀ láàrin Ábúráhámù àti Ọlọ́run yẹn àdúrà ni. Àdúrà lèèyàn fi nǹkan tẹ́ ń pè ládùúrà náà nìyẹn. Sẹ́yìn pé ìtumọ̀ àdúrà ni pé kéèyàn máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Nítorí náà ìbánisọ̀rọ̀ láàrin àwọn méjèèjì yẹn àdúrà ni. Ká sọ wípé Ábúráhámù wá tẹ̀síwájú débi pé ó sọ wípé èèyàn kan péré, ó tẹ̀síwájú nínú àdúrà yẹn. A jẹ́ wípé nǹkan tọ́lọ́run ní lọ́kàn, Ábúráhámù mú nǹkan yẹn ṣẹ nípasẹ̀ àdúrà. Ṣùgbọ́n nítorí pé Ábúráhámù ò tẹ̀síwájú ju èèyàn bíi 10 lọ, Tí orí èèyàn 10 ló ti dákẹ́ nínú ìtàn yẹn. Ìtàn tí mò ń sọ, tẹ́ bá fẹ́ kà, ó wà nínú ìwé Genesis orí 18, ẹ rí ń bẹ̀. Ní orí èèyàn 10 ló ti dẹ́kun. Nípa bẹ́ẹ̀, nǹkan tọ́lọ́run ní lọ́kàn wípé òun ò nípa bẹ̀rùn kò di ṣíṣe, nítorí pé Ọlọ́run tẹ̀síwájú láti ṣe kíni, láti pa ibẹ̀rún. Ìyẹn ni wípé pé nǹkan jẹ́ ìfẹ́ Ọlọ́run kò sọ wípé dandan nǹkan yẹn gbọ́dọ̀ di ṣíṣe. Ẹnìyẹn ẹlòmíì máa sọ pé tó bá ṣèfẹ́ Ọlọ́run ni yóò di ṣíṣe, ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ di ṣíṣe. Rárá, tó bá yẹ pé ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ di ṣíṣe ni, kò ní sí nǹkan kan tá à ń pè ní àdúrà. Torí pé àdúrà wà, ó jẹ́ pé ipa wà tí èèyàn ń kó nínú wípé ìfẹ́ Ọlọ́run di ṣíṣe nìyẹn. Àdúrà ní ọ̀nà tí a fi ń kó ipa nínú wípé nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe ó di ṣíṣe nínú ayé wa. Ipa tí ènìyàn ń kó, ìdí ẹ̀ ni mo fi sọ pé nínú àdúrà à ń tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ n sọ ní èdè Gẹ̀ẹ́sì, through prayer we are receiving what God want to do. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe òun là ń rí gbà nínú àdúrà. Ọ̀nà tá a fi ń gba nǹkan tọ́lọ́run fẹ́ ṣe nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.